Làbàkẹ́, Làbàkẹ́ o.
Gbọ́ yín.
Jọ, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ ẹjọ́ torí ọlọ́. Ṣé personal money ẹ ló fi ń bọ̀ wá nulẹ̀ yìí ni, àbí inú owó oṣù ẹ gangan ni wọ́n ti ra food store?
Ẹ dákun, kí lẹ rí o?
Kí n tú sí ni, kí bọ́dà mouse ni, kí la pẹ́pẹ́rẹ́ mú ẹ wọ́n á ní kó fún adúrú mi bí ṣe tó fún pàdé lóúnjẹ, wọ́n á kọ́ máa yán oúnjẹ sínú abọ́ bí pàdé náà tún kẹlẹ̀bẹ̀ sínú ẹ̀ ni.
Mi ò dé tètè mọ̀ ní o. Mi ò tètè mọ̀ wípé ebi ló pa yín kú ní first life yín.
Jọ, torí Ọlọ́run, tún ọ̀rọ̀ yẹn sọ̀nà, tún sọ̀nà, mo fẹ́ gbọ́dọ̀, má bínú o.
Ọ̀dà, mo ní mi ò mọ̀ wípé ẹ tán mọ́ family mọ́nàmọ́ná, pé ebi ló pa yín kú ní first life yín.
Kóra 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 gbá fún yàrá yàrá lọ́ra àbí.
Ẹ gbá mi lórí.
Ẹ mo gbà tí mo bá gbà ẹ lórí nǹkan, kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ẹ tún bú ìyá mi.
Ẹ kóra gbà, mo tún fẹ́ bù yẹ, kóra gbá fún pọ̀rìgbà pọ̀pọ̀pọ̀pọ̀ ìyá tó sọ pé bí ló pa kúlábà.
Obìnrin yín ti gégi nígboro. Wọ́n níta nù o, ó lóun àgémọ àgbámọ̀lẹ́gbà yìí.
Àgbàmọ́.
Ọ̀bí ayédà. Òní ló ráyè mọ́. Òde ní.